Ṣebí sport tẹni ẹ sọ fún mi pé wà ibẹ̀ náà lẹ́wà. Má ò rí máa débẹ̀ nísìnyí, máa wá gbé ẹ, má worry dear. Mo ti ń bọ̀. Welcome home there. Wọlé. Ah. Wọlé lè sá sẹ́yìn.
Wow.
So,
This place is beautiful.
this, you like it?
Ó ṣe ọ̀rẹ́ mi.
You are Alicia.
Ọ̀gá o.
Ṣé dear?
Ṣó dẹ̀ sure pé ọkọ ẹ máa wà okay pẹ̀lú plan wa for me to stay here for some time?
Wúrọ̀lá, look at my face and read my lips. Èèyàn dáadáa ní Olúwayẹmísì tèmi. O ò ní problem rárá. Bó o gbé bí o, kò ná ní nǹkan kan. Bó o gbé bí o, kò tún kan lára ẹ̀. Life easy. Sórí wọ́n ló kàn máa ṣorí kan fún mi. Ṣé mo rí yẹn? Feel free. Feel at home. Be relaxed.
Lóòótọ́.
Yes, dear. You can stay here for as long as you wish.
God. Ìfẹ́ mi, o ṣé. O ṣé gan ni, I'm very grateful.
It's okay, dear. So, jẹ́ ká wọlé. Àbí fi jẹ́ ká wọlé kó tiẹ̀ kó freshen up, ẹ́.
No.
Honestly, èmi ò really ní problem pẹ̀lú pé kí ọ̀rẹ́ ẹ̀ máa gbé lọ́dọ̀ wa ń bí. Tìyẹn náà ní kókó. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn. Ó ti tẹ́ èmi náà lọ́rùn nìyẹn because your happiness is what matters to me.
Are you sure?
I'm sure, baby.
Really?
Ìwúlò tó wá ń gé ojú bí mùsùn báyìí, oh, baby, ẹnu iṣẹ́ mo wà o. Ṣé ìyẹn wá jẹ́ bí bribe ni kí ni wá ni?
Wá, obìnrin nìyẹn wá, mo fẹ́ sọ nǹkan fún ẹ lábẹ́ aṣọ mi.
Okay. Work wait. Nǹkan tó fẹ́ sọ yẹn.
Iṣẹ́ lélẹ́yìí náà.
Ẹ̀yin mọ̀ pé bribe ni má wọrí.
Iṣẹ́ lélẹ́yìí náà.
Ah, ó fẹ́ dá gbogbo ẹ̀rú ní pátápátá ni. Bàrẹ̀ tó ní kóòtù wáyé o. Ẹ pẹ̀lẹ́ wọn.
Ẹ ṣé.
Tó yẹ lẹ́ ń enjoy oúnjẹ yẹn.
Yes, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Yàrá yín kọ́, ṣé ẹ̀ ń gbádùn ẹ̀?
Oh, very nice place. Mo like ẹ ṣé.
Ẹ má bínú. Ẹ má bínú. Ibi kékeré tí a forí pamọ́ sí lélẹ́yìí o. You know. Ilé ilé yín fílà tó ń ẹ má lóko yá.
Mo like ibi báyìí, kò ń ṣe ibi kékeré o. It's a very nice place to be.
Ọ̀rọ̀ sísọ oúnjẹ oúnjẹ ò máa dáa. Bẹ́ẹ̀ méje ò jẹ́.
Sorry, madam.
Ẹ má bínú wa. Ẹ ti bínú. Ẹ má bínú. You know, every opportunity to start again shouldn't be toiled with. Grab it.
Grab your copy.
You understand? Ẹ pẹ̀lẹ́.
Try my best. Nifemi, thank you very much. I don't know what I'll do without you.
A lot, girl.
I doubt it. Láti kékeré, you've always been there for me, and I really appreciate you. Thank you. You're welcome.
Mo mọ̀ pé ó máa le, but pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwa náà, I believe that everything will normalize.
Ẹ ṣé, ẹ ṣé gan.
It's okay. It's okay. Kí tó jáde, máa drop check fún Nífẹ̀mí. So ọjọ́ máa lọ sí boutique, you get everything you need. Everything you need.
But
But kí ni? But kí ni?
Nǹkan tí mo try àti sọ ni pé mo ṣì lè máa wọ àwọn nǹkan nífẹ̀ẹ́ mi for now. I mean, I'm not that big. Àwọn aṣọ ilé size mi.
Ìyẹn ò ní ìpè ilé tiẹ̀.
Yes. Wàhálà tiẹ̀.
Ó dàbí pé ẹjọ́ mọ̀ sí kíní ẹ ti sọ tẹ́lẹ̀.
Àjọmọ̀ sí. Èrò ọkàn ọkọ mi ni. Ó kàn ìyá mi gbọ́ ni. Àjọmọ̀ sí o.
Wow. Ẹ ṣé, mo dúpẹ́. I'm so grateful. Thank you very much. Ọlọ́run á máa pèsè fún yín. Ní ṣáláì ní gbogbo ohun tó dára. I'm really.
Èwo ní tèmi tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ọwọ́ ìyàwó mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, the sweetest thing in my life. Ọwọ́ ẹni kò ti dúpẹ́.
Fẹ́mi.
Yes, babe.
Thank you. Mo ṣé gan ni.
It's okay. Ẹ ṣe jẹun jẹun tó ti yóò ní. Ọ̀rọ̀ ìyàwó.
Wo ilé ọ̀rẹ́ mi.
Ah! Tó ń dán yìnrìnyìnrìn báyìí àfi bí aṣọ Father Christmas mo fẹ́.
Bí ẹ wọ́n like àwọn blouse, ẹ máa love àwọn blouse wa. Ẹ jẹ́ kó wo ilé mà. Ẹ máa like it. Something.
Hey, look at this. Simple and unique.
Yeah.
I like this.
Ẹ wo ilé náà, ó ní.
Wo má dára ẹ láàmú bẹ́ẹ̀, wọ́n ti fún mi láwọn nǹkan tí mo fẹ́ ń bí báyìí.
Ó ní touch of pink. Ẹ máa love ẹ gan.
Aha,
My dear, wele.
Hey, dinner wear leléyìí.
Ẹ jẹ́ kí n bá wọn wá àwọn blouse tó fine.
Let's not overrun.
That's all. Oya, go. Go.
My dear, wele.
Dinner wear leléyìí and it's a small size.
Let me help her wo àwọn blouses, ẹ máa like it.
Ẹ jẹ́ kí kọ́kọ́ try méjì yẹn náà.
Ẹ kì í fún yín ní mi, mo ní armless, kó má kọ̀ jẹ́
Ah, mi ń wọlé ẹ̀, mi ń wọlé. Mi fẹ́ yẹn.
Long sleeve eléyìí nǹkan.
Okay.
Ẹ check eléyìí náà, ẹ máa like ẹ. Kó má kọ̀ jẹ́ ẹ try àwọn blouse. Ẹ wá ẹ kọ̀ gbàgbẹ́ yẹn.
Nífẹ̀ẹ́ mi, let me try this one.
Are you sure?
Yes.
Eléyìí báyìí.
Mi ò fẹ́ kó tó heavy jù. I just want to have simple wears.
Ẹ test àwọn ẹ̀sìn tó bá yín wá wọn mí sílẹ̀. Ṣé you understand?
Ẹ jọ̀ọ́, madam, bó mo lè fi báàgì mi sí?
Okay, go on.
Thank you.
Ẹ kọ́ wọ ọ̀rọ̀ yẹn.
Èmi ò kàn like ẹ̀ yìí. Ó look àwọn èyí tó mú yẹn, ó look too simple ní tèmi.
Ṣé fẹ́ wọ Torí ẹ̀ simple yẹn náà máa ń fine, madam. Ó máa ń fine. Ẹlòmíì ò like kó máa múra jìjìjì, ṣé you know.
Tá bá wá fẹ́ jáde ńkọ́?
Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn. Ó máa ní àwọn outing dress náà.
Àwọn bàtà yìí náà tó bá dé, but I'm in love with this.
I like this top.
Wow.
I like this top.
Ah. Wow.
It's very simple.
And nice.
Nice. Ẹ wọ bàtà yìí sí náà.
Yeah, aunty tó match lẹ fún mi.
Bẹ́ẹ̀ ni o.
Wow, it's very colorful. I like it. Wow.
Yeah, beautiful.
Look at this. Try this.
Like it.
Pearls.
Ah, ó mọ̀ nǹkan ṣá. Mo dẹ̀ ní rí slippers ní London.
Fi ọ̀rọ̀ London sílẹ̀. This is Nigeria, okay?
Nífẹ̀ẹ́ mi, Thank you.
You're welcome, my love.
Thank you. I really appreciate it.
You don't have to mention it. You know what?
I like it.
Anything for you.
Thank you.
Yes, yeah.
Thank you.
Anything for you, girl. So like it.
I like it, yeah.
Good. Mélòó la ti mú sìn?
Two slippers and three tops.
Two slippers. Then we need more.
Ṣé ẹ like slip on yìí? Ó máa ṣaṣọ yín náà. I don't know. Ló mà. Ó má kọ̀ jẹ́.
It's a small size.
Wúrọ̀lá.
Mo ní big size there.
Àǹtí mi. Àǹtí mi.
Ṣé mò ń lálàá ni?
Rárá mà.
Wúrà.
Àǹtí mi.
Hey, ẹ gbà mí. Ta ni mò ń wò yìí?
Ẹ ká sọ ma.
Wúrà.
Ma.
Am I dreaming?
Ẹ má bínú mà.
O ti wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni mà.
O ò dẹ̀ béèrè mi. Mi rí ẹ. O ò wá sílé ọ̀dọ̀ mi.
Àǹtí mi, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú
Nífẹ̀ẹ́.
Ma, ẹ má bínú ma.
mà.
This is very strange. It's so strange to me. Ah ah.
Àǹtí mi, nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe wálé yẹn ló fà á.
But ṣé èmi ṣe ẹ tẹ́lẹ̀?
Rárá mà, ẹ ṣẹ̀ mí mà o.
Kí ló wá dé fún tó yọjú sẹ́gbọ́n ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wálé yẹn, tí gbogbo ìtìjú yẹn náà ló jẹ́ kí n kọ farapamọ́.
Nífẹ̀ẹ́ mi.
Mà,
Kí ló wá ṣe ń bí?
àwa rí ọ̀rẹ́ wa, lédè ọ̀rẹ́ wa kan báyìí mà.
Bó lè wá ń lọ?
Ilé là ń lọ.
Yẹn kọ́kọ́ lọ mú fóònù mi ná láti gba nọ́mbà mi. Bíi 2 weeks ago kọ́ ọmọ ìbá ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
A fóònù, ó yá tẹ nọ́mbà ẹ̀ sí báyìí. Ẹ̀ẹ́ nífẹ̀ẹ́ mi ò try o. Ṣé bó máa ń rí mi?
Ẹ má bínú mà.
Sọ̀dọ̀ nífẹ̀ẹ́ ló dé sí.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ̀ ẹ̀ ni mo dé sí mà.
Sídà. Gbọ́n ni máa rí ẹ.
Màá pè yín lálẹ́ tá bá ti délé mà.
Kó pè mí o.
Màá pè yín mà.
Pè mí o.
Mo ti gbọ́ mà.
Èmi àti ẹ ò ní jà mí ìdẹ́mọ́ tó ṣe fẹ́ rí mi o.
Ẹ má bínú mà.
Ó dáa.
Ó dà ọ́ mà.
Wúrà kú iṣẹ́.
Nífẹ̀ẹ́ mi ni mà.
Nífẹ̀ẹ́ mi kú iṣẹ́ kú iṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma. Mi ò lè máa sọ̀rọ̀ nígbà tẹ́yin náà sọ̀rọ̀ torí ẹ̀ mo ṣe dákẹ́ mà. Àǹtí mi kò rí bẹ́ ṣe ń sọ yìí, nǹkan ò rí bẹ́ ṣe ń sọ yìí. Mo fẹ́ dá yín lóhùn bọ́ bẹ́. Yes ma. Rárá mà, nǹkan ò rí bẹ́ ṣe ń sọ yìí. Kò ṣe bóyá ìṣẹ̀lẹ̀ lẹ́ ṣe ń sọ yìí, ẹ mọ nǹkan tójú mi rí àǹtí mi. Bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ́ nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ni mà. Mi ò disturb ẹ nílé ẹ, she's okay with. Ha. Màá wá. Mo ti gbọ́ àǹtí mi, màá wá. Yes ma. All right ma. Ó dàbọ̀ ma.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá o. Ọ̀gá o. Mi ṣáà láì gbogbo orú nǹkan báyìí. Wọ́n kàn máa sọ̀rọ̀ síyàn, máa sọ̀rọ̀ síyàn bẹ́ẹ̀ nípa ọmọ kékeré léèyàn. Ẹ wo, ó ti sú èmi o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bá àǹtí mi ni? Wọ́n bá yẹn ń bá mi sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ pé ọmọ kékeré ni mi. Wọ́n dẹ̀ ń bú mi báyìí, wọ́n kàn ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ṣáá ni. Ṣé ọmọ tèmi náà go through ni? Ṣé ọmọ bí mo ṣe dé tí mo ṣe dèrò Nàìjíríà ni? Ah ah.
Wàá wá take it easy ni. Ṣorí nǹkan tó yẹ káwọn ṣe, Gẹ́gẹ́ bí ipò tán wà sí ẹbí ìyàwó náà ń ṣe yẹn, ìwọ ló máa farabalẹ̀, ló máa ń bó ṣe máa ṣàlàyé ara ẹ tó máa yé wọn.
Wọ́n ò jẹ́ kí n ṣàlàyé náà. Tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ní àwọn sọ̀rọ̀, èmi ń gbọ́ àwọn lẹ́nu, èmi ń gbọ́ àwọn lẹ́nu. Ṣebí tọ́bàṣà ti sọ tiwọn, ṣebí wọ́n lè kí èmi náà explain ara mi. Wọ́n kàn ń bú mi lọ ní tiwọn. Mi gan tán mọ́ ẹbí jà mo tiẹ̀ fẹ́ wàhálà fún life mi rárá.
Take it easy, ṣòṣùgbọ́n kó wá bóyá máa ṣàlàyé fún wọn. Ó yá, jẹ́ àjẹun, àbí èmi ló ń bájà?
No, bá jẹ jàre, wò ó tẹ̀ tí lose appetite mi. Just leave it there, I'll come back and eat. Jọ́ mi lára. Àǹtí mi.
Ah, Wúrà.
Ma.
Báwo ni?
I'm fine, ẹ káàsán ma.
A sùn kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ káàsán ma.
Báwo ni?
Fine ma.
Mo bá yín rè.
Nífẹ̀ẹ́ mi.
Ma.
Mọ́mì ńkọ́?
Àlàáfíà ma.
Ẹ bá mi lẹ́nu oúnjẹ wá jẹun.
Àgbà fèrè. Àǹtí mi ti tó nǹkan.
Ó wà nílé.
Ó pẹ́ tí mo rí yẹn sef.
Díẹ̀ tí ẹ pé kí lẹ máa mú?
Mi wà okay.
Ah, bó tiẹ̀ jẹ́ soft.
Nínú ilé mi ló ti lọ wà ókè. Títọ́ àbí kó bá
Rárá. Mo ṣì wà okay.
wọ́n kọ̀ jẹ.
Mi ì jẹ oúnjẹ yẹn dẹ̀ fine.
Títọ́ wá jẹ nínú ẹ̀ máa bọ̀. Wọ́n kọ̀ ìwọ náà jẹ. Ìyá bá mi jà ní.
Rárá o, mo wá kí ni.
Títọ́.
Mama mi.
Come.
Ìyẹn, ó mà pẹ́. Tí mo rà. Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, how have you been?
Good to see you. I'm fine.
Àǹtí mà ti dé kẹ̀ CEO AO Team Natural. Ẹ wà fún mi.
Àbí.
How are you?
I'm fine. Ẹ ṣàṣọmọ jẹ́jẹ́. That's good.
Títọ́ lọ mú drink fún wa fáwọn àǹtí ẹ̀.
Okay, ma. Ewu ti tó o.
Ó ti di sisi mọ́ ẹ lọ́wọ́.
Sísí ti dé o.
Ó ga fún mi. Ó ga fún ẹ o. Nífẹ̀ẹ́.
Ma.
Ẹ ìní sọ̀rọ̀, ìní sọ̀rọ̀ àǹtí. Ìní sọ̀rọ̀ àǹtí. Ṣó mọ̀? Excuse me, ṣó mọ̀ pé gbogbo tó ń ṣe ò dáa?
Àǹtí mi, tí mo ṣe dé, tí bá ló yé mi fúnra mi rọ̀ mi pa. Kíkúrò mi ní UK àti padà sí Nàìjíríà yìí, in fact.
Tí ò bá tiẹ̀ yí ẹ, ṣé èèyàn máa ń ní ọkọ nílé kó máa fi ọwọ́ roko ni? Sọ́nà olọ́kọ́ nílé, wọ́n á fi ọwọ́ báyìí òfin wúlẹ̀. It's not right. Wúrà. Obi, èmi àti ẹ̀ tiẹ̀ lọ́rọ̀. Yà.
Àǹtí mi.
À ń bọ̀ nífẹ̀ẹ́ mi.
Okay, ma.
Dìde já lọ.
Ẹ jẹ́ bá yín bu oúnjẹ yín.
Ó ṣe ọkọ mi.
Ń bọ̀ jẹ́ sáré jọ.
Okay.
Ah, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Àǹtí Wúrà, báwo ni?
Sir.
Ṣé o enjoy ara ẹ ṣá?
Yes.
Obviously, I can see you are such a good dancer.
Oh, thank you. Ẹ ṣé.
Ìwọ tiẹ̀ mọ ọjọ́ ń tiẹ̀, òòjọ́ ọ̀rẹ́ ẹ̀.
Ah, òun náà dẹ̀ mọ̀ ọjọ́ o, but ẹ kó òun máa ń tìjú, ó mọ̀ ọjọ́.
Kí ló ń jó? Kò sí nǹkan tó mọ̀ ọjọ́, ẹlẹ́sẹ̀ òsì méjì ni.
Ah, ikọ̀ tó lọ̀rẹ́ mi, ẹ má try ọ̀rẹ́ mi o.
Kò mọ̀jú, kò mọ̀jú, wọ́n ṣì ń try tiẹ̀. Nice one. Pẹ̀lẹ́.
Yeah, welcome.
Yeah. Keep dancing, keep dancing. Enjoy yourself. Enjoy.
Welcome.
Dance, dance, dance.
All right.
Hey, ọkọ mi dé. Ẹ kú àtàrà. Báwo ni?
Fine. How have you been?
Báwo ni dé yín?
Ṣé wàá pa?
Mo wà okay.
Yeah, not bad.
Ẹ kú àtàrà.
Ah, Olúwa o.
Báwo ni ṣé wà?
Mo wà ókè o. Báwo dẹ̀ ni?
Try.
Pẹ̀lẹ́. Ẹ̀kọ́ àtọ̀.
Ọ̀rẹ́ máa mọ̀ ọjọ́ wọn kẹ́. Ṣé mo rí sàlẹ̀ tó ń ju gbogbo ẹ̀, tó ń ju gbogbo ẹ̀, tó ń ju gbogbo ẹ̀, mo ní à ẹ̀yin ń jó o.
Ẹ̀ ń dá yẹn lóhùn. Ó mà lóhùn wà bọ́ọ̀dù nínú ilé mi o. Ló bá mú jó tá à ń sọ yìí, ló bá mú jù.
Ọ̀rẹ́ wà bored.
Nǹkan tó sọ nìyẹn, ó lóun wà bọ́ọ̀dù.
No, ó wà bored nínú ilé mi.
Nǹkan tó sọ nìyẹn o. Nǹkan tó sọ fún mi nìyẹn o.
No, that shouldn't happen in my house now. Báwo lẹ ṣe fẹ́ wà bored nínú ilé mi? Tí club kún gbogbo, tí clubs wà everywhere. Kí là á ṣe pẹ̀lú tó tẹ̀ wọ́n tó yẹ gan kó tẹ̀ lọ stretch legs ẹ̀ ní club.
Ọ̀rọ̀ wúrọ̀ lálẹ́ yìí nǹkan kò lè yẹn lè ń sọ lé mọ́. Ẹ wo, ẹ bó ṣe ń kẹ́ kí n bá yín gbóúnjẹ yín jà.
Jẹ́ kí n kà ọ̀rẹ́ ìyàwó mi ni, jẹ́ kí n kà kún.
Ẹ wúrà ní nǹkan kò tẹ́ ẹ sọ́ di bàbá.
Ọ ẹ̀mí mi ìmọ̀kọ́ tó ń gbénú ẹ̀, mi ìmọ̀kọ́ tó ń ṣe ẹ́, mi ìmọ̀kọ́ tó wà lẹ́nu ẹ̀kọ́ tó fẹ́ sọ báyìí.
Bọ̀dá mi, ẹ gbọ́ tèmi. Nǹkan tó máa ń sun mí náà rọ̀ yín náà nìyẹn.
Fine, I'm all ears.
Wọ́n kàn fẹ́ fọ̀rọ̀ ẹ ṣàkóbá fún mi ni. You need to believe me. Mi ì mọ kankan pa ẹ̀. Setting lásán ni àkóbá ló fẹ́ fi ṣe fún mi.
Are you sure?
I'm very sure, bọ̀dá mi. Ẹ believe me, ẹ ní láti gbà mí gbọ́. Mi ì mọ kankan pa ẹ̀. You need to trust me. Èmi náà dẹ̀ ti kọ́gbọ́n. Irú ò lè ṣẹlẹ̀ mọ́.
It's difficult to trust you. I'm finding it very difficult to even believe you. Bó ṣe máa sọ nìyẹn now. This is the third job in one year. Third job. Iṣẹ́ kẹta nínú ọdún kan. School náà kan. 7 years. 7 solid years for a course of 4 years.
I said I'm sorry. I said I'm sorry. Mo jẹ́ ìkọ̀kọ̀ ni I'm sorry.
Sorry for your life. Má bẹ̀ mí.
Ah, I'm sorry. I keep saying it. I'm sorry. Ẹ má bínú. Kí lẹ tún fẹ́ kí n ṣe? Ẹ má bínú. Kò lè ṣẹlẹ̀ mọ́.
Ṣé èyí ló ti ń sọ ni? Èyí ló ti ń sọ I'm sorry ni? Àbí ta ló ń gbójúmọ́? Wọ́n ti ẹni.
Okay, then give me the last opportunity. Ah,
O ní láti sọ fún mi last opportunity ẹ̀ lélẹ́yìí.
sorry.
Nonsense.
Like seriously?
You're such a good dancer, you know.
Like seriously? Oh my God. Come on, baby. Let's go. Yeah. Come on, don't tell me you're getting tired.
I'm tired.
Nah, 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 nah. Are you serious?
I'm really, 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 really tired.
Like seriously? Yeah. Baby. Ah, fuck it.
You're getting very comfortable around me.
Like seriously? That's me for you. Cause I hold on.
Wow, I'm sweating. Can you help me get my glass? Thank you.
Follow?
Yes, please.
Can I?
Thank you. But you have your own drink now.
Like seriously?
Well, you have your drink.
I want to have a taste.
Okay, go ahead, have a taste. But I can't drink that much. Huh?
Why?
Ah, no. It's too hard.
I love this. Like seriously.
Niger men, I like hard, hard things.
That's why we are hard. What do you think?
Àbóbi lè bo máa dà. Ó tiẹ̀ ti dà tán. Àpẹẹrẹ máa pé nísìn.
Ẹ nà.
Ẹ ń kú díẹ̀, kò tí tó ń sìn.
I'll miss you.
I miss you too. Tètè máa lọ, má jẹ́ kí lè ó fẹ́ lọ àbí.
Oyè mi lọ́wọ́ pé mi náà dúró bọ̀ tẹ́ má lọ, má lọ, má lọ.
Okay.
See you. Ah. Eh?
Uncle Yemisi,
Eh?
is that a woman?
Woman? Which woman? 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 Ah! Oh! Eh! It's I was just. No, come now, come on, come and enter. Let's go home now. Come and enter. I was just.
It's okay, it's okay. Uncle Yemisi, it's okay. Ẹ má ṣe yọnu, don't worry, thank you very much.
Fọkànlẹ́sà tí.
Ẹ má worry, ṣebí nílẹ̀ ń lọ. Ẹ jẹ́ a máa lọ.
Fọkànlẹ́sà yẹn. Ẹ bí fọkànlẹ́sà tó wà bẹ́ẹ̀ yẹn. Ah, okay, we are going. Wúrà, wúrà, wúrà náà, wúrà náà. Wo, sori, jọ, sori, nǹkan tó rí yẹn, ó ní reason.
Ó ní reason. So nítorí pé ọ̀rẹ́ mi ò bímọ fún yín àbí? So you are tired of waiting. Ẹ ti ń bẹ́ kiri.
It's not that now. It's just that, see, I'm just begging you.
Yeah, sorry.
Please, it's not.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ má wulẹ̀ sọ̀rọ̀ jù. Nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, mo ti mọ̀. I don't have to tell her.
Is that a promise? Please. Wúrà.
Òkè lóhun ni màá ti ń stroll bọ̀ bí mo ṣe rí ọkọ Yẹmisí ni ẹ̀rọ ní kí n wọlé káwọn drop mi. Bí? How was your day?
Ibi tó sloppy mẹ́ẹ̀ tó ṣe ló da free yẹn, so èmi ń bọ̀ wá ní kíkọ̀ òun náà ti fẹ́ délé fún wa ní kí n gbé.
Ẹ ṣe ọkọ Yẹmisí.
Yeah, it's okay, baby. Ṣé èmi náà ló dé tó ṣe gbé
Àbí?
mo ti dé. Well, honestly, you see, ó kàn ṣe yà mí lẹ́nu ṣá.
Wípé kí ni ẹ̀?
Bọ̀ kí mo rò pé bẹ́ẹ̀ wà á ti sọ fún nífẹ̀ẹ́ mi ni.
Mo ṣe máa sọ fún. Ṣé mo fẹ́ múnú ẹ̀ dùn ni àbí mo fẹ́ bà á nínú jẹ́?
Well, everybody kọ́ ló máa ronú bẹ́ẹ̀ ṣá.
Well, bí mi ṣe ń ronú tèmi kọ́ nìyẹn. Mo kì í ṣe nǹkan tó máa ń báyàn nínú jẹ́ tó máa dá ọgbẹ́ ọkàn fún. Nǹkan tó máa ń múnìyàn dùn ni máa ń ṣe.
You know, you're such a nice person.
Yes, I know. I know.
So, what's up? Kí ni reason tó ṣe invite me wá síta?
I want to strike a deal with you.
Deal?
Yes.
Irú deal wo ni ẹ?
Because Ṣẹ́rí, àtìgbà tí mo ti rí yín pẹ̀lú woman yẹn, I mean, that woman, mo ti wonder pé kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń wá káàkiri. I mean, that woman is below my friend. I know my friend. She's homely.
She's nice. She's a good cook. She's pretty. And I'm sure she's good in bed. So mo ń wò pé kí ló lè sún yín dérú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Èṣù ni.
Oh yeah, right. Èṣù ní gbogbo yín máa ń parọ́ mọ́ ọkùnrin. Ah! Èṣù kọ́kọ́kọ́. Ọmọ lẹ̀ ń wá. Ó yé mi bàjẹ́bàjẹ́, ó yé mi gan. Ọmọ lẹ wá débẹ̀ yẹn.
Wúràọlá, o get me. O get me gan. Well, you see, it's not entirely my fault. Kì í ṣe ẹ̀bi èmi náà.
Mm-mm. Ẹjọ́ ti tèmi ni. It's my fault.
I've not said that. Well, you see, it's not entirely my fault. Ìmọ̀ràn àwọn èèyàn ni mo tẹ̀lé. Jíbọ́lá, mi ò lè ṣe.
Ẹ̀gbọ́n mi, báwo lè ṣe ń sound báyìí? Ṣe rí ó lé tòótọ́ o, ṣùgbọ́n máa try ni.
Gbọ́n tí wọn náà sọ náà, olú tó ní kí n try ẹ̀. Kò easy.
Oh my goodness. Ẹ̀gbọ́n, ẹ sọ fún mi, kí ni kò easy ń bẹ? Ẹ má sọ fún mi pé kò easy rárá. Ṣé nǹkan tá à ń sọ yìí, ó ní bó ṣe máa ń ṣe, ẹ kàn máa need àti apply wisdom ni.
Wisdom?
Yes.
How?
Ṣe rí irú nǹkan tí mò ń sọ yìí, tó bá ṣẹlẹ̀ báyìí, ó ní bọ́n àgbàlagbà ṣe máa ń dọ́gbọ́n sí i.
Wọ́n sọ nǹkan tó máa sọ kó yé fọ̀rọ̀ sábẹ́ àwọn ṣe kí ní jọ.
Madam ńkọ́?
Wà ní ìhà kí ló dé?
Thank God. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé fún yín, ó máa jẹ́ pé.
So nítorí ìyẹn lẹ ṣe wá ń ṣe àgbèrè.
That is harsh. Agbèrè, agbèrè, agbèrè kan ló ń pè yẹn.
Kí ni ká wá pè tẹ́ṣe yẹn?
Ìgbìyànjú ni, I'm just trying to make attempt to just see.
Okay, fine. Tí ẹ bá sọ pé gbìyànjú ni, I accept. Orí ìgbìyànjú yẹn gan-an lèmi náà wá dúró lé nsìn. I am ready to assist. I'm going to bear you a child on one condition: that you drop that woman and never go back to her again.
What? Wúràọlá, ìwọ. So you actually brought me here to ask me out? Ẹ gbà mí. Kò máa séyàn mọ́kẹ́. You.
I'm only trying to help.
Oh, ṣé torí pé o ti mú àṣírí mi ń sìn? You now want to capitalize on that opportunity to blackmail me? No, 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 and no. I will not do that to my wife because it is not fair. Thank you.
I'm only trying to help. Mr. Yemisi. Really?
Mama.
Hey, you're welcome. Báwo ni? How was your day? I hope your day was successful.
Okay.
Okay. That was really nice. Come here. Ah.
What was that? I mean, kí ló ṣẹlẹ̀ nínú yẹn? Kí ni, I mean, kí ló ń ṣe? Kí lẹ̀ ń ṣe?
Take it easy now. I was just dancing with him.
Just dancing? What do you call that, just dancing? I mean, inú ara yín ni wọ́n ti yọ yín.
I don't get it. Ṣé I didn't mean any harm. Ṣùgbọ́n
Mo mọ̀ kí ni? Oh, meaning but ìwọ àti Dèjì, àbúrò ọkọ mi, ẹ̀ ń romance nìyẹn náà.
No, no, nífẹ̀ẹ́ mi. I wasn't romancing him. Ìwọ náà mọ bí mood mi ti ṣe dá, gbogbo problems mi gbé sọ́kàn. Mo kàn ní kí n try àti shake it off, at least make myself happy. That's all. I didn't expect that ìyẹn máa bí inú.
You know what? Mi ò bínú. But ìwọ náà wo bẹ ṣe ń jó, tẹ ṣe ń Àbúrò ọkọ mi ni nínú ilé ọkọ mi. Mi ò mean láti make it angry, ṣùgbọ́n má bínú.
I wasn't doing anything. I was only trying to make myself happy.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Má bínú ṣùgbọ́n ó ti tó, but I don't like it, okay?
Ah. Well, ṣé wàá okay? I am, except if you want me to do more. Irú kọ́lọ́ ṣàánú wa náà ni akọ̀lẹ́ sọ pé ó dùn jù lé lọ náà ní, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ náà ni kó má lọ bínú.
You know bad.
Kò bá èmi ló máa determine èwo ló bad, èwo ni baddest, èwo ni. But I must confess, you're okay.
You too.
Nǹkan tá a dẹ̀ ṣe ò dá o, nǹkan tá a ṣe ò dá o, ṣé mo pé nǹkan tá a ṣe ò dá o.
Ẹ dìde jàre kẹ́ máa
Mi ò yá, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá, nǹkan tá a ṣe dá.
Deji. Yàrá Wúrọ̀lá. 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 Kí ló ṣe é? Oh my God. Oh my God. Láti gbà wo? Ó dé wá sọ nǹkan fún mi.
Mi ò fẹ́ tí sọ̀rọ̀.
Mo ṣàwọn náà pò bọ́lẹ̀ látàárọ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, just relax. Jẹ́ kí n pè é bóyá nurse kó àti wá bá mi check ẹ̀. Pẹ̀lẹ́ dẹ̀. Sorry ẹ̀. Pẹ̀lẹ́. Ah, ògo. Pẹ̀lẹ́ díẹ̀.
Ọ̀rọ̀ test yẹn máa di.
Títí ìrọ̀lẹ́ ọ̀la. Okay. Ṣé mo bá wa mú wà ní? All right. Ẹ ṣé. No, no, this way. Pẹ̀lẹ́. Wúrọ̀lá. This way. Jẹ́ kí n lọ bẹ gbóúnjẹ wá.
Are you serious?
Ṣé mo jèèyàn tó ń ṣeré ni? Ṣé mo jèèyàn tó ń ṣeré àbọ̀kan ló mú dání yẹn ni?
Ó kọ̀ ó strange sí mi ni.
Ó strange sí ẹ. Ṣé mo sọ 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 nínú ilé yìí ò gbọ́? Mo sọ títí títí ó tọ́ sí wọ́n ti fún àwọn lóyún.
Oh, no now, eh? No now. But how can would I be so stupid?
Mi ò mọ̀ rárá, I don't mean tí ẹ mọ̀. Mi ò mọ̀.
Oh. It's alright, darling. Màá béèrè lọ́wọ́ Dèjì.
Wà bẹ̀rẹ̀ lọ́wọ́ Dèjì. Ṣé kò tó wà bẹ̀rẹ̀ lọ́wọ́ Dèjì? Àbí kò ro nǹkan tá a máa ṣe sínsìnsìn? Ó máa ti ṣe ló máa bẹ̀rẹ̀ lọ́wọ́ Dèjì. Àbí kí ló máa ṣe sí?
Ẹ kí la máa ṣe? Kí ni mo fẹ́ ṣe sí? Ẹ àti kíní àti kejì wọn kò sílẹ̀ tó sọmọdé nu wọn.
Oh, that's your take.
Wọ́n kí ló fẹ́ kí n ṣe náà?
Kí ni mo fẹ́ kó ṣe àbí? Kí ni mo fẹ́ kó ṣe? Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Kí ni mo fẹ́ kó ṣe? Àbí kò ro nǹkan tá a máa ṣe, kí ló máa ṣe sí?
Ẹ wo ọgbẹ́ òkè, nǹkan tó ń ṣe ò dáa, mo mọ̀.
Ìwọ náà mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Nǹkan tó ń ṣe ò dáa, kò jẹ́ ká máa ní sùúrù. Ẹ you know ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù o, kó má bàa bóni láhọ́n. Àwọn àgbàdẹ tó ń bọ̀ wọ́n ní òkun ìwọ rúru ká wà rúru. Já ní sùúrù.
Mi ò mọ nǹkan tí Wúrà wá ṣe irú nǹkan báyìí fún nílé ilé ọkọ tèmi. Ẹ́ kí ni Wúrà wá ṣe nílé ọkọ mi? Wúrà dé gbéra lé títí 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 àbúrò ẹ̀ dẹ̀ fún lóyún. Ah! Dájúdájú tójú bá pa fírí ó lè ṣe pẹ̀lú ọ̀gàn. Kí ló dé?
Kí nìyẹn?
Ah! Kí ló tó gbọ̀n bẹ́ẹ̀ yẹn?
Oh, kí ni náà ní nǹkan tá à ń sọ yìí náà ni kì í ṣe nǹkan tó kéré náà. Bó kàn ṣe wá sí mi, ó kàn ṣe kì láyà mi, bó ti ṣe sọ kí látẹ̀kọ́ báyìí àyà mi kàn ṣe kì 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 yá Dèjì Wúrà. No, no, it's ridiculous. Àbí kì í ṣe nǹkan tó pààyàn lẹ́rìn àtọ̀.
O ti rí ń sìn, o rí ń sìn pé nǹkan tó ń ṣe kò dáa, kò dáa rárá, kò dẹ̀ bójú mu.
You know?
Káyà mọ́ nǹkan tá a máa ṣe sí ni o.
Má worry, sweetheart. Ṣùgbọ́n àmọ́ wá nǹkan ṣe sí. Pẹ̀lẹ́, àmọ́ wá nǹkan ṣe sí.
Ká wá àkànṣe sí ni o, ká tiẹ̀ wá àkànṣe sí ni.
Àmọ́ wá nǹkan ṣe sí. Àmọ́ wá nǹkan ṣe sí.
Wúrọ̀lá, Wúrọ̀lá, I can't believe this.
You can't believe what there.
Má tiẹ̀ ṣe bí ipò mọ̀ nǹkan tí mò ń sọ, má tiẹ̀ ṣe bí ìpọ́rọ̀ mi ò yẹ rárá rárá. Wúrọ̀lá nínú ilé yìí, ó tẹ́ ara ilé fún Dèjì, ó ń bẹ́ ẹ sùn. Ẹ tún wá ṣe pabambarì. Dèjì tún wá fún ẹ lóyún Wúrọ̀lá ìwọ.
Nífẹ̀ẹ́ mi, Dèjì kọ́ ni mo ní oyún fún.
Ta ló wá lóyún fún? Ta ló wá lóyún fún ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀ sọ fún mi. Ojú mi yìí ni mo fi rẹ́yìn méjèèjì nínú ilé, wọn ò sọ fún mi.
Nífẹ̀ẹ́ mi, Dèjì kọ́ ni mo ní oyún fún. Do you understand?
Ah! Ah! Wúrọ̀lá, tó dẹ̀ mọ̀ pé mi ò tí ì jókòó nínú ilé yìí. Ó mọ̀ pé mi ò tí ì rí ìdí jókòó. Kí ló fẹ́ káwọn ẹbí ọkọ mi máa sọ tán bá gbọ́? Ẹ Wúrọ̀lá.
Wàá rí ìdí fi jókòó lágbára Ọlọ́run.
Ó tiẹ̀ dá báyìí. Kí ni ṣíṣe? Kò tiẹ̀ sí. Kò sí ṣíṣe, kò sáì ṣe. Oyún yìí á lọ bàjẹ́ ni. A máa boyún ìjẹ́ ni Wúrọ̀lá. A máa bàjẹ́ oyún inú ẹ̀ yìí, a máa bàjẹ́ ni.
I'll see you later.
Wúrọ̀lá! Wúrà! Ah! Ah! Mo ṣẹ̀ sí. Mo ṣẹ̀ sí, mo tẹ́ kò tún dáhùn. Kí ni màá ṣe báyìí?
I didn't sleep with your brother. Mi ò bá sùn.
You didn't sleep with my brother. Eh? Ṣé tó bá sleep pẹ̀lú òun máa sọ fún mi ni? Mo ṣe pọ̀ nǹkan tí mi kàn lè comprehend ni pé bó ṣe lè condescend to that level. Èmi ìwọ Dèjì. Imagine now.
I did not have anything to do with Deji.
Máa sọ̀rọ̀ ẹ̀wọ̀n dọ̀ kí ṣe ó.
Jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹ. Let me tell you what happened. Ṣàdédé ni mò ń sùn bíbá ẹ lẹ́yìn òru ọjọ́ kan.
Yeah, baby girl. What's up? You sleeping?
What are you doing here?
Babe, I'm bored in my room, so I just decided to.
To my room without my permission.
It's nothing. I was just like, maybe I can.
Get out of my room! Go sit down ní yàrá mi jàre. Kí ni ìtumọ̀ gbélé?
Are you serious?
Yes, I will shout.
It's okay, it's okay, it's okay. It's okay, eh?
Can you imagine?
It's okay. And pause.
Adé mo lé jáde, mo kígbe mọ́. Mo ti dànù ní because èmi kò wò pé àkí ló fẹ́ fà á ṣe torí pé ìgbà míì tí n bá wà bored, you must have gone out. Ọ̀rẹ́ mi náà máa ti jáde, èmi nìkan ló máa pọ̀ nínú ilé. Bóyá one or few times takọ̀jọ́ jó, takọ̀jọ́ ní drinks níta. Maybe nǹkan tó fún ní idea pé èmi àti ẹ̀ ti ń get close and he came to the room, mo dẹ̀ lé jáde. I'm not lying, I'm telling you the truth.
Was that the only time?
Only one and only.
Lórí mo lè ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni pé every time.
No, Rárá sẹ́, rárá.
Wọ yàrá ẹ jáde, kò fi kọ́ wọ yàrá ẹ jáde. Èmi kàn ní láìkí wọn àgbò kò wá sí bá máa lùyàn ní gbogbo lẹ́nu pé ó look mature.
Àní rárá, no, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lánàá. I'm sorry.
Mi lè máa ṣe kí Déjì náà tó máa gbé ní tó.
Àní kò ṣe nǹkan, I swear, kò ṣe anything. Mo lè jáde ni. I'm sorry.
Yeah, rọra o.
Ní ìhẹ́bí o, kí tẹ́lẹ̀ ra tó bẹ́ẹ̀ bí tó.
Yeah, just push. Ah, no. Kó lè last no. Yeah, well, I just
I like the curtains too.
oh, this one, this material.
But màá change side table yẹn later.
Ètò wa máa change, ètò wa ti change, ètò mi ṣe yìí is to make you comfortable.
Thank you very much.
It's okay. You like it?
Yes, I like it.
Anything for you and my.
We're going to be fine, don't worry.
You better be fine. You better be fine. Mi ṣe dáadáa nìyẹn o.
No, mo kàn fẹ́ kó sit up ní mi fẹ́ kó.
I know ma ètò wa mo ti ṣe tèmi máa ṣe mẹ́. I'm happy that you like it. So
Yeah, I like it. Yes.
you have to be fine. Okay, mi mọ́tò nìyẹn o.
No, mo kàn fẹ́ kó wà side.
Yo, baby. Are you good? Kí ló dé ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ kẹ́?
I'm fine.
You are not fine. Má sọ fún mi pé kò sí nǹkan kan. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Ah, ọ̀rọ̀ Wúrọ̀lá ló ń bọ̀dà.
Ṣòro tí wàá ní kò bọ́dá mi náà, irọ́ ni mo pa. Ok, bọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Wúrà yẹn ṣọmọ kékeré, kì í ṣe bóyá bí àpòṣà náà àbí kíní kan tó yẹn ń wá káàkiri. Ẹsẹ̀ ara ló fi rìn jáde, and I'm very sure she'll be back before you know it. Eh?
Okay. But ṣó realize pé oyún wà lára Wúrọ̀lá ńgbà tó kọ̀ nílé?
Exactly my point. Surely at this point in time, ó lè jẹ́ pé Wúrà kò need some kind of privacy. Ó kò fẹ́ stay aside, kó ronú pa life ara ẹ̀, kó wò ó bóyá ó kì í ṣe nǹkan tó ń ṣe right thing, right step. Wọ́n náà mọ bí kí ni ṣe máa rí now. So kó lè tó mọ̀ ọdún ṣẹlẹ̀ máa padà wọlé. I promise you.
Ẹ ṣọ́.
Mm? Very sure. Kì í ṣe orí kiri náà. Wọ́n wá gbó sọ́kàn tó gbó sọ́kàn tó tó yìí.
Bó ṣe jẹ́ pé ó convince.
Mi convince ẹ. Ẹ kì í ṣe pé mo ń try àti convince ẹ, òótọ́ ni mo ń sọ fún ẹ. Ìwọ ni kò lọ gbára lẹ̀, kò ní sùúrù. She's coming back. Okay? Àtòun àtòyún kò dẹ̀ sí nǹkan tó máa ṣe anybody.
Àmì o, àmì, àmì. Bí Adéjì, ẹ máa wo Yorùbá fèmí dé ni.
No. You're interesting.
Yeah, interesting. Ṣé wàá pa ṣá?
I'm fine, no. Àbí? Ẹ̀yin kọ́?
Mo wà okay. Bí Adéjì o, mo sì máa fẹ́ béèrè lọ́wọ́ yín, girlfriend yín tẹ introduce mi wà yẹn ńkọ́?
Ah, Dayo. Something happened.
Really?
She fucked up, jàre, ọmọ yẹn was serious. Nǹkan kékeré ló ṣẹlẹ̀. Instead, could they understand? She was so jealous. I'm like, okay, it's one of those things.
Dà ò tẹ bá sọ bẹ́ẹ̀, ṣáà ṣe kan. Ẹ ṣe kan kẹ́ mú wọn wálé.
That time is the best. Trust.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Fíìmù dẹ́ dùn.
Yeah. That makes sense. Honestly.
Ó dẹ̀ kún kan náà tí mo máa ń fẹ́ bí yín o, tí mo máa ń gbàgbé. It's about my friend.
Wúrọ̀lá, I've been trying to reach her lately, but number ò lọ. Mo ní kí n béèrè new number lọ́wọ́ yín.
No, even more new number. Wúrà is just. A máa ń sọ̀rọ̀ tá a bá wà nílé náà ni, kò ń ṣe pé bóyá a máa ń rí à ń tàbí à ń pè lára or something like that, but èmi náà ò rí for the past. Mo fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, but I don't know. Since she's a friend, I think I should ask you that.
But, well, èmi pé ẹ mọ new place ẹ.
No. We only, I can máa ṣeré inú ilé ni. All those things. I like her as in person because she's a very free-minded person. She's someone that I admire, but not as much as Debbie Kawama. No.
Ah, it's hard to believe though.
I know what you're thinking. No. Ah, she's a good person, but no, I wouldn't want to do something like that in your side.
Really?
Honestly, she's just
It's hard to believe though.
This kind of excitement tẹ́ ẹ wá ní ya picture yìí, ó ga o.
Mo fẹ́ ya fine boy ní kí fi hàn ẹ́ pé
Àfi fine boy náà.
Ìyá méjì. Pẹ̀lẹ́, ọ̀rọ̀ o ṣe, how you feeling?
Àwọn ọ̀nà àtàlẹ́ àná oníbàárà mi ṣe ń ṣe mí kò rán ojú ni.
O máa rí bẹ́ẹ̀, ó ti wà ní advanced stage ni, so bó ṣe máa rí nìyẹn sí. Pẹ̀lẹ́, mo wish kò jẹ́ bóyá bíi méjì.
Ọ̀ a máa bẹ̀rẹ̀. Mélòó ni wọ́n ṣe síbẹ̀?
Ah, ó pọ̀ gan-an, àgọ́ mo iye tó wọlé ní. Pẹ̀lẹ́, ṣe ẹ́ ṣé wọ́n ti mo fi síbẹ̀ ni?
Ah, báyìí bó ṣe kíkì mi sí.
Ah, ó kìkì àbí?
Kò. What's going on?
Kí ló dé ó lé tó yẹn ni? Ẹ́ pẹ̀lẹ́, Arsenal ló máa gbá fún máwòrán. Wọ́n lè kí n jẹ́ kó kí
Ah, Yẹ́misí! Yẹ́misí!
Kí ló dé?
Yẹ́misí!
Is it time? Ṣíta. Ah, má pariwo, pariwo.
No, Yẹ́misí!
Hello? Hello, doctor. Yeah. Mi ló sọ̀rọ̀, ṣó wà lọ wà lọ́sítọ̀ àbí? Okay, it's time, please. I'm bringing her down straight away. Oh. Yeah, báwo ṣé wàá rọra dìde?
Wait, wait, wait!
Kí ló fẹ́ kí n ṣe báyìí? Ó yá, bomi, tí wọ́n bomi jẹ́.
Oh, no. I want to move forward. I want to move forward.
You want to move forward?
Just put, I don't know.
Ọkọ mi. Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Látànà, báwo ló ṣe wá rìn? Látànà.
O ṣáà máa dúpẹ́ bó rí mi.
Ìdá mi ò ṣe o.
O ṣáà mọ àwọn auditors wa. Ṣàdédé ni wọ́n bump into our office unannounced. I'm telling you.
Really?
Tí wọ́n dá wàhálà yẹn bolẹ̀ báyìí. Kó fáìlì síbi kí nítorí yẹn, kí ló ṣẹlẹ̀, interest account, gbogbo ẹ̀. At the point mo misplace phone mi. Mi ráyè ríra mi until 3 a.m.
Abájọ mo pè é kò lọ, o ò tún pè mí. Mo wò pé, ah, this is very unusual of my husband.
Bó ṣe ń ṣẹlẹ̀ náà, partly náà ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀ bọ̀. Iṣẹ́ tá à ń ṣe náà ni kí n ṣáà lè sọ pé torí tiẹ̀ ń sì kọ́ lé mi lẹ́nu iṣẹ́.
Àbí?
Ẹ̀ so wo ṣáà dúpẹ́ pé mo ṣáà délé.
Ó tiẹ̀ já lọ nílé, wà lọ wẹ̀, kó tiẹ̀ jẹun, kó ó yá ó yá.
Ẹ́ Kí n ṣe kí ni?
Kó change, kó bomi sára, kó dẹ̀ kí bẹ́ẹ̀ oúnjẹ.
Ṣé mo ti jẹun ni? Bó ṣe ń wò mí yìí, ọ́fíìsì ni mo ti ń sọ̀rọ̀.
Ó lè sọ yẹn ni.
Báàgì mi gan mi gbé kúrò ní mọ́tò sálẹ̀. Mo kàn máa change ní ọ́fíìsì yá nìyẹn. Wọ́n á ṣàdúpẹ́ gbogbo ẹ̀.
Pẹ̀lẹ́.
Olúwa mà ṣe o. At last, mo bọ́ nílùú yìí.
So, pẹ̀lú gbogbo wàhálà yẹn náà, àdúgbò pé visa náà ti ready.
I'm very grateful.
It's okay, it's okay. Ah, ara mi náà ni mo ń ṣe fún. Ara mi mo ń ṣe fún. Thank you, love. Baby. Yeah, so concerning her, mo ti bá ọ̀rẹ́ mi kan tó ń ṣiṣẹ́ ní orphanage kan sọ̀rọ̀. So àmọ́ bá ṣe máa Take her through the orphanage. Èmi àti Nífẹ̀ẹ́ mi kọ́ máa lọ pick you up. Má sunkún now. Àtijọ́ sọ kí ni now.
Iṣẹ́ bá mi tọ́jú ọmọ mi.
I will, I will, I promise you on my life, I will.
Thank you, my baby.
You know I will. O máa jẹ́ kó náà máa sunkún sí. It's okay, babe. I go tomorrow. Oh, it's okay. It's okay, baby. Oh, thank you for this beautiful gift.
Ẹ mú drink yín.
Thank you.
Wúrà ọ̀la, ṣọmọ ní ẹ ṣá. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi ń jólẹ̀? Why you just disgracing yourself at the same time disgracing me? Onídọ̀tí oníṣekúṣe ló ń ṣerú eléyìí. Téèyàn bá ṣe ìbàjẹ́ ẹjọ́ kan lénìí, títí láéláé wọn máa sọ̀rọ̀ ń pa ẹ̀yìn. Bó bá lóun ò ṣe é mọ́ gan, wọ́n á sọ fún pé ohun tó ń ṣe nìyẹn. Kí ló mú ẹ tó máa lọ máa lájọṣepọ̀ pẹ̀lú àbúrò ọkọ rẹ̀? That is absolutely wrong. It's dirty. It's dirty. Yes.
Àǹtí mi mo bá mi ìbá náà ṣe pọ̀.
Ṣòro tí bá fi ibi tó wú ní òrùka ọwọ́ mi, tí bá fi gbá ẹni ẹni ẹ máa pín sí méjì ni. Ah ah. O ò bá ṣe bẹ́ẹ̀. Tó o bá bá ṣe bẹ́ẹ̀, kí ni nífẹ̀ẹ́ mi ṣe wá sọ fún mi? Let me tell you, màmá tó bí wa lọ́mọ kò kọ́ wa báyìí o. Ìwọ fúnra ara ẹ báyìí ni ìdọ̀tí wà nù ayé ẹ. Wọn kì í fi ṣọ̀làjú. Tó bá yá wa tẹ̀ ló máa bá àbúrò ọkọ mi náà sùn. Bẹ́ẹ̀ ni, ah, nígbà wo lò ní ṣàjọṣepọ̀ pẹ̀lú oyin pààrà? Gbà wo lò ní ṣe? Ó wá tún ṣe nìyẹn. O mú mọ́ wọn bá. O ṣe títí títí tí táṣìírí ẹ̀ fi tú, o tún lóyún. Ẹ́ jọ oyún tó nínú ọmọ ńkọ́?
Àǹtí mi, nǹkan tó ṣẹlẹ̀ pọ̀ gan-an. Ẹ wo, ṣé ní títì yẹn màá máa sọ fún yín.
Mi ò fẹ́ ẹjọ́. Ọmọ ńkọ́ ni mo bí ẹ.
Nǹkan ń ṣẹlẹ̀ ni.
Ọmọ yẹn ti kú àbí? Ah! Mo gbé láyé mi. Yéé pa. Ah! Ọlọ́run o. Ọmọ ti kú.
Nítorí ẹ̀gbọ́n mo ṣe fẹ́ padà láàárọ̀ láti mi mo padà sí UK láàárọ̀ làárọ̀. Pé mo ní kí wọ́n sọ fún yín kẹ́ má tún ní mo tún ti lọ ẹ̀ tún rí mi mọ́.
Wọ́n ń padà ní àárọ̀ ọ̀la. Alọ́mọ tó foyún yẹn bí dàgbé wá.
Ẹ wò ó, tí n bá dọ̀hùn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, at least tí n bá ti settle down, màá lè sọ fún yín dáadáa.
So o ti gbé ọmọ yẹn lọ́rọ̀ kan, o ti gbé sínú carton milk, o ti lọ jù sí dustbin, o ti jù sí refuse board.
Rárá o, rárá àǹtí mi, rárá, ẹ má máa sọ̀rọ̀ báyìí, mi ì ṣe bẹ́ẹ̀.
Ó dá mi ìbá ẹja. Jọ wúrà ọ̀la, sòótọ́ fún mi, níbo lọmọ wà?
Nífẹ̀ẹ́ gbogbo wọn tó sọ fún yín bó ṣe rí kọ́ nìyẹn, mo mọ̀ wáyé tó fi wá sọ gbogbo nǹkan báyìí fún yín o.
Hello? Yeah? Wúrọ̀lá, where have you been? International number. Ṣó ti padà ni? Oh, Wúrà ò wá sọ fún mi. Ah, okay. Mo wá ń wẹ káàkiri. Ah, Wúrà, mo ti dáríjì ẹ́. Ọlọ́run. Mo ti ṣé mo lè bẹ ẹja ni? Mo ti dáríjì ọ̀rẹ́ mi, ó ti tán. Wọ́n tiẹ̀ dẹ̀ yọjú sí mi nígbà tó dẹ̀ ti wá rọ́nà tó fẹ́ fi padà. Wá tiẹ̀ jẹ́ kí n mọ̀. Okay. Really? Dèjì kọ́ ló lóyún yẹn? But then why did you leave? You should have stayed. Ah, okay. It's okay. It's fine. It's fine. Ọmọ mi wá ń kọ́ ṣọ́kùnrin ni àbóbìnrin. Oh! Olóòzọmọ yẹn.
I'm sorry. Oh my God. I'm so sorry. Ah. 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 Man. Ah. Eh? Ah, ga o. Má bínú ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. Ah, má pẹ̀lẹ́. O ṣé dear. Thank you so much for coming up with this idea. Ó bá mi lára mu bàjẹ́. She's so cute.
Very cute. Mo ṣe rí báyìí, ojú mi wọ ara ẹ̀ ni pé ẹ́ ilé tí bá gbé délé nífẹ̀ẹ́ mi máa bú máa like ẹ̀ pa.
Wow. Ah, mo love it. Orúkọ wa ló fi ìpàdé máa pè é.
She's pretty. Orúkọ wo ní ká fún báyìí o? Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà Adéṣẹwà ńkọ́? You like that?
Mo like Adéṣẹwà.
That she's Adéṣẹwà.
Oh, Adéṣẹwà.
Mo kàn wọ́n pé bó ṣe gbélé bá ṣe gbélé bá pé lágbára lọ, àwọn àgbàlagbà sọ pé orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé. Bá ṣe gba ilé ní agbára Ọlọ́run, ó má bí tiẹ̀ o.
Amen.
Wàá fi inú ẹ̀ ṣoyún, wàá dẹ̀ fẹ́ yẹn gbọ́ ọmọ pọ̀ lágbára Ọlọ́run.
Amen.
And I have a sense, this deep sense that she's gonna be very, very sweet.
Amen.
That's how I get her.
Ẹ ṣé ọkọ mi.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Jẹ́ kí mi náà jẹ́ tún gbé díẹ̀. Oh my baby you, oh my baby you, oh my baby you, second.
Good morning, Mommy.
Good morning, my angel. How are you this morning?
I'm fine, thank you, Mommy. How are you?
I'm fine, thank you, my angel.
Where's my daddy?
Daddy went to pick something from the car.
Okay.
So you go get ready for school so you don't miss your bus, okay?
Okay, Mommy.
All right, dearie. All right, dearie. What again?
Mom, I forgot to say I love you.
I love you too, my angel.
Ẹ ṣé gan.
Family yín ńkọ́?
A máa dúpẹ́ fọ́lọ́run.
Ẹ mọ̀lẹ́ wá bá bàbá yìí lé o.
Ẹ̀ẹ́ gbọ́n jáde.
Ah, ó ti ṣe díẹ̀.
Ok.
Yàrá. Bọ̀bọ̀ tí báyìí pè é nílé kò ní pẹ́ dé.
Mo tí màá tètè bá wọn tí mo ti bẹ́yìn náà, I'm okay.
Àbí o.
Káwọ́ sọ mọ́ọ̀dì, káwọ́ dì máa sọ, kí ìdíṣẹ́ àti máa gbòfo.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wà?
Ẹ ara ẹ.
Ẹ ṣí gan.
Yes, sir.
Bàbá àwọn kún tẹ ọbẹ̀ ṣe wá fáìn sí.
Uncle yín wò. Bùrọ̀dá kò yẹ kí n má sọ fún yín. Ṣé àwọn pẹ́ ṣe mí?
Mo ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Kí ni mo ṣe?
Ẹ mọ nǹkan tó máa ṣe mí láǹfààní, ẹ lè sọ fún mi.
Ṣe yín láǹfààní?
Bẹ́ẹ̀ni.
Èmi? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan náà?
Ẹ wò, ẹ má pretend. Ẹ mọ̀ pé kíní yìí o, tí mo bá ṣe owó máa ṣe mí lóore, ẹ lè sọ fún mi.
Kí ni nǹkan náà? Àti wípé òkú ọdún 3 mi ò pé jájòjì sàárè mọ́ o. Nígbà tí ń ṣe close to mi ò pé yẹ kí nǹkan kan wà tí mo lè ṣe fún yín láì dáṣà.
Ẹ má lágùn jìnnà. Ẹ mọ̀ pé Yẹmisí ti fún yàn lóyún, ẹ lè sọ létí mi.
Fún yóò lóyún. Ta ló sọ fún mi?
Ẹ má pretend jọ, ẹ má pretend kankan. Gbogbo ẹ̀ pátápátá lọ́kọ mi ti ṣàlàyé fún mi. Nǹkan tó kàn wá dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé pẹ̀lú ìhà tèmi àti yín ta kọ síra wa, ẹ tiẹ̀ wá mention ní létí mi àtọ́. Ẹ dẹ̀ mọ̀ pé orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé.
I just think I'm not the right person to tell you.
Sure, but Pẹ̀lú àtẹ̀mí àti nǹkan síra wa, you could just have given me a hint.
I'm sorry about that.
Má lọ gbé wálé, àjọmọ̀ gbé inú ilé, àbí kí ló burú tèmi àti ẹ̀ bá jọ gbé inú ilé pẹ̀lú Adéṣẹwà?
Òótọ́ ọ̀lẹ́ sọ, kò burú lóòótọ́. Àbí?
Ẹ̀yin náà mọ̀ pé kò burú.
Kò burú.
Mo wá fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ lóore tẹ́ ẹ máa ṣe fún mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n gbọ́.
Yorùbá bọ̀, wọ́n lórí ọmọ ló máa ń pe ọmọ wáyé. Ẹ lè ṣàánú mi nítorí Ọlọ́run bá mi jí wọn lọ́wọ́.
Àbí àǹtí, ẹ má kí n lè pé ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ júwe, ẹ júwe ibi tí ọmọbìnrin yẹn ń gbé fún mi kí n lọ mú wálé. Yẹ́misí ò gbà kí n mú wálé. Yẹ́misí ò fẹ́ jẹ́ kí n mú wálé.
Ọ̀ ṣé kìí ṣe pé ẹ̀wọ̀n lè fẹ́ fà sí mi lọ́rùn yìí?
Ẹ ní dáràn lágbára Ọlọ́run, ẹ ní rẹ́wọ̀n ẹ.
Ok, ṣé ẹ ṣáà promise mi pé wọn ò ní mọ̀ pé mi ni mo sọ?
Mo ṣèlérí fún yín. Mo ṣe ìlérí fún yín láàrin mi àti yín pé mi ò ní jẹ́ kí Yẹ́misí mọ̀ pé ìlẹ́jọ́ ìbí fún yín.
Ok, ṣé ẹ mọ 721?
Mo mọ̀ dáadáa.
Yes, ta nìyẹn? Mo ń bọ̀ o.
Ẹ rà mà.
Ẹ káàbọ̀ o.
Yes ma. Ẹ káàárọ̀ ma. Yes ma.
Morning, my baby. How are you?
Ẹ rà ma.
Hello, mama.
Yes ma.
Mi ò rójú rí o. Tálẹ̀ bẹ̀rẹ̀.
Ṣàlẹ̀ jókòó.
Oh, sure.
Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ẹ ò mọ̀ wá lóòótọ́, ṣùgbọ́n àwa mọ̀ yín dáadáa.
Eégún mọ ni èèyàn mọ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni. My name is Oluwanifemi Oluwayemisi Agiri, and with me here is my daughter.
Adéṣẹwà Olúwayẹmisí. How are you? Fine. Yeah.
Ẹ má bẹ̀rù rárá. We are not here to make trouble. We are here for peace. A kàn fẹ́ kẹ́ mọ̀ pé a mọ̀ pé ẹ exist. A dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé a nífẹ̀ẹ́ yín gan. A fẹ́ kẹ́ máa bọ̀ nílé. Ká jọ máa gbé pọ̀ as one big family. Torí ẹ̀ la ṣe wá mà.
But madam,
Mo understand.
lóòótọ́ mo exist as a human being. Èmi náà love yín bẹ́ẹ̀ ṣe sọ. But tó kàn wá bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látẹ̀kàn yẹn, tí mo bá ní ó yé mi, irọ́ ni mo pa. I don't understand at all.
Ẹ ní láti pretend. Ọ̀rọ̀ mi yé yín, ó dẹ̀ yé yín dáadáa. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àbúrò ọmọ mi tó wà nínú yín. Ẹ mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá ni Yẹ́misí ti sọ fún mi. So there's nothing to hide. Ẹ máa bọ̀ nílé, ẹ jẹ́ ká jọ máa gbé pọ̀.
I'm sorry, ma. It's not intentional.
It's no problem. Mo understand. Ẹ wò, ẹ má dá Yẹ́misí lóhùn. Ẹ̀yin free láti wálé. Ẹ wálé at any time tó bá ti wù yín.
Ẹ ṣé gan ma. Mo dúpẹ́. Mo really appreciate understanding yín.
You're welcome.
Ẹ ṣé. Thanks so much, ma.
You're welcome.
Now, ma, ẹ jọ̀ọ́ kí ni mo lè fi entertain yín? What can I offer you?
I'm okay for now.
Are you sure?
Yeah.
Lẹ́yìn bá wà okay, ẹ jẹ́ kí n ṣe ọmọ mi lálejò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àti ẹ̀ ń kánjú lọ síbì kan ni.
Oh.
Akọni káyà kàkíyìn ni. Some other time, a máa padà wá bá yín ṣeré.
Ẹ jọ̀ọ́, for the first time, let me entertain her, please.
Ẹ má worry, a máa padà wá. Ẹ ṣé ma.
Okay, if you insist. Ẹ ṣé gan ma.
All right ma.
Ẹ ṣé gan ma.
Okay ma.
Ẹ jẹ́ bá yín ṣílẹ̀kùn.
Okay, ẹ ṣé ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes, ọkọ mi. My baby, bye bye. Ẹ ṣé gan, mo dúpẹ́ mà o. Ẹ ṣé gan o. Bye bye, ma. Yeah. Hey! Kí ni mo rí? Ṣé mò ń lálàá ni? Am I dreaming? Hey! Can this be true? Yẹ́misí ti pa mí. Aish.
Wúrọ̀lá, báwo ni ọmọ ìyá mi? Ọjọ́ mẹ́ta.
Àlàáfíà la wà o. Wọn náà ńkọ́? Olúwa ṣeun. Ọkọ mi wà, ó wà. Talking about Yẹ́misí. Tó bá ti máa sọ nǹkan tí Yẹ́misí ṣe fún ẹ, ò ní believe. Yẹ́misí, owó tí woman kò bá ìta lọ raṣọ ní boutique ẹ̀ the last time tó wálé. Owó tí woman yẹn dáadáa. Àní Yẹ́misí ti fún woman yẹn lóyún. Ẹ ní kíni? Òótọ́ ni. Òótọ́ tó ní comma, tó ní semicolon àti full stop ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni. Ká ló sọ kí ni fún mi? Fúnra ẹ̀ ló sọ fún mi. Wo, ìyẹn ò máa ń ṣe problem. Nǹkan tí mo rò náà nìyẹn. Ẹ̀ ń bá òde ní ṣóun gbúrò àwọn ọmọ tí wọ́n ṣàwà òkè. Bàbá wọn náà kọ́, ṣé kò dẹ̀ bínú sí ẹ mọ́? Olúwa ṣeun. Ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run, ọ̀rẹ́ mi.
Mo sọ pé kò sí ní, ṣé kò ṣe kó máa tètè dé?
Mi ò mọ̀, ó jáde náà ni, kò sí nílé.
Ó jáde náà ni tí ẹ gbóná. Yẹ́misí. Mo gbọ́ pé ó tún lọ fẹ́ lómi ìlú Yẹ́misí lẹ́yìn ìgbà tí mo gbéra mi lẹ̀ fún ẹ tán.
Ẹ máa gbà mí kẹ́. Jọ, kí ni tiẹ̀ náà?
Kí ni tèmi?
Yes.
À kò yí ẹ nì. So jẹ́ kí n là kó yí ẹ.
Mo ń gbọ́.
I made a very huge sacrifice by giving my body to you because of my friend's marriage.
Ẹ ṣé mo sọ pé fẹ́ lé ìyàwó tèmi lọ ni?
Ìwọ tó ti lé lọ tán, tó ti ń gbé dúdú, tó ti ń gbé funfun, tó ti ń gbé obìnrin káàkiri.
Èmi.
Ìyẹn ìwọ. Jọ̀ọ́ tó lọ́nà mo fẹ́ bí ẹran, kí ló dé tó fi lọ fẹ́ lòmí lóyún?
Torí ọmọ ni.
Ọmọ ẹ̀wọ̀n ń bẹ̀, èyí tí mo bí fún ẹ ńkọ́? Ẹ ń yẹ́ mi sí, èyí tí èmi bí fún ẹ ńkọ́? Ha ha ha, yé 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 yé, ayé mi o. Ha, wúrà ọlá. Ha, wúrà ọlá. Mo ti fara ṣòfò. Èyí tàtí ẹ̀ ló rán mi iṣẹ́ torí Ọlọ́run. Abirú gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù wo ni mo wá ṣe yìí báyìí? Etí wo ló fẹ́ bá mi gbọ́ wípé mo lọ bá ọkọ ọ̀rẹ́ mi sùn, mo tún wá fi bímọ fún un. Ta ló rán mi iṣẹ́? Ta ló rán mi iṣẹ́?
Ẹ gbà mí. Ẹ gbà mí. Wúrọ̀lá. Yẹ́misí. Where are you going? Yẹ́misí.
Nífẹ̀ẹ́ mi, ìyàwó mi, sweetheart, darling, my love, jọ pa mí sílé, má pa mí síta. Jọ, gbogbo Ọlọ́run, gbogbo nǹkan tó ní láyé mo fi bẹ̀ àti ètò tí ní. I am deeply sorry.
Gbọ́.
I'm deeply sorry.
Yẹ́misí. You are sorry.
I am, nífẹ̀ẹ́ mi.
Oh my God.
I'm sorry. Baby.
Ah.
I'm sorry.
I have a question for you.
Okay. I will answer anything.
Ìwọ, Wúràọlá.
Yes.
Who made the first move?
Wúràọlá ni o, ọwọ́ mi lè ní o, èṣù burúkú lọ́wọ́ yẹn o. Wọ́n ọlọ́ mo fọlọ́ gbogbo nǹkan tí mo láyé mo fi búra tí wàá parọ́ kọ́ lọ sípè fún mi ẹ ògùn rè ọmọ yẹn ni o, èmi jẹ́jẹ́ mo jókòó sí tó invite mi jáde tó lọ toast mi, èmi òun ló make move.
Really?
Yes, she did. Bíbí mo lọ. Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́. Ah. Ah. Oh. Ah. Ah.
Àǹtí mi, mo regret actions mi.
It's an eyesore. It's an eyesore. When I say it's an eyesore, it's an eyesore.
Wúrọ̀lá. Wúrọ̀lá.
Wúrà.
Wúrọ̀lá. Olóyún fún ọkọ mi. Wúrọ̀lá. Ó ní oyún fún ọkọ mi, Wúrà.
Nífẹ̀ẹ́.
Ṣe sùúrù náà, gbogbo ló fẹ́ sùúrù mo dé náà sì ń pariwo bẹ́ẹ̀. Take it easy now. Take it easy.
Kí n take it easy. Ṣé bàbá wọn ṣe fún mi sọ́dọ̀ yìí?
I had good intentions.
But what?
Bóyá approach mi ló wrong.
Wúrọ̀lá, your good intentions. Approach ẹ ti pa. Approach ẹ ti pa, Wúrà. Ah.
Mo mọ̀ kó ti gbà mí nígbà ẹ̀rùn, ó gbà mí nígbà òjò. Ìwọ náà ti daṣọ àṣírí bò mí, torí ni mo ṣe ní kémi náà daṣọ àṣírí bò ẹ́ wó. Bùrọ̀dá Yẹ́misí fẹ́ fẹ́yàwó mi. And when I asked him, wọ́n nítorí ọmọ ni. Torí mo ṣe ní kí n help ẹ̀.
And the way out was to give yourself to my husband. Wúrọ̀lá, ó ń tẹ́ ara ẹ lẹ̀. Àǹtí, àbúrò yìí gbé ara ẹ lẹ̀. Ọkọ mi dẹ̀ fún lóyún.
Ẹ máa wo, good intentions ni wúrà ní fún ẹ.
Má sọ̀rọ̀ báyìí.
Mi ì lè fún ẹ ní ìwọ̀ jẹ́, ó yẹ kí wọ́n náà mọ̀ pé mi ò lè fún ẹ ní ìwọ̀ jẹ́. Èrò ọkọ mi sí ẹ̀dẹ̀ dá o. Kéde máa wo òun náà, kò sí kan tí ò ṣe fún mi rí o.
That's my babe. Easy. Easy. That's Mm. Wúrà mi.
What?
You know what? You are looking more pretty today.
Thank you.
You're welcome. Baby, come on.
What?
Nothing. Come on.
Mali, stop. Sorry, sorry. Stop, sorry.
What?
Kò sí, nothing.
So, kí ló wá dé tó ń ṣe báyìí?
Nothing.
Come on, baby. Come on now. Let's do the right thing.
It's not your time, not now.
Time wo ló wá fẹ́ right ju eléyìí tá a wà nù ẹ̀ yìí lọ? Eh? Look at me now. Eh? Ṣé mi ń try tó ni? Please now. Eh? Baby. Please now. Eh? You know I love you.
Wúrà.
See, you know I love you so much, Gbade. But
But what? Tell me, but what? See, I've stayed so long on this mountain. Let's just do the right thing now, please. Ah.
could be any time. Today, tomorrow, next year. Anytime you could afford to take your decision to the next level. No man will have access to my body except the one who pays my dowry.
Baby, see, a kàn lè máa ṣe bí ọmọ kékeré ń bí báyìí now. Eh? Look at me.
And what's wrong with you?
See, we have to do this thing today. We just have to. Please now.
Gbade, stop.
Come on now.
Gbade, stop it.
Oh, there, jọ̀ọ́. Ṣé bí mo ń bẹ ni?
Gbade, stop.
Please now. Baby, we have to do this today.
Do what?
We have to do this today.
Gbade, stop, Joe.
Come on, baby now. Wúrà! Ah. What is this? Ẹ wo mọ ìṣe bóyá múra tí mo ti rò pé lẹ́ni ó fẹ́ tẹ́ mi sí rẹpẹtẹ ni.
Gbadégbadé ìkookò ajẹrankeegun.
Deji Alpha.
Mo wà o, mo rí iṣẹ́ owó ẹ̀ ń tàn sí. O tún ti fọ́ ọdún gbogbo eléyìí náà. Ah, ọ̀rẹ́ mi, ó ga fún ẹ o.
You see ọ̀rẹ́, ibi tí mo ti ní problem gangan ló ṣẹ̀ṣẹ̀ sọ yẹn. Can you imagine? Ṣèbí téèyàn bá jẹran tó kan egungun, ṣèbí gbà yẹn lèèyàn máa fọ́ egungun. Èmi ò rẹ́ran jẹ mẹ́.
Ah, kí ló mì? Kò jẹ́ kó jẹun bíi ti báwo. Ọmọ tí mo rí tó yẹ pé ó ń tán àṣẹ ló ń tán bẹ́ẹ̀ yẹn ni. Kí ló sọ fún mi?
Dèjì, ọmọ yẹn ò jẹ́ kí n délẹ̀ lérí. Eh? You look at it. Àti jáde, àti jẹ jíjẹ, ó ti mú mímu, à ń sanwó oorun, à ń sanwó makeup, à ń sanwó gbá, à ń raṣọ, à ń ra ọgbẹ́. Tó bá di ká délẹ̀ lérí báyìí, ó máa tilẹ̀kùn ni. Ó máa tilẹ̀kùn ni.
Ìwọ tí mo mọ̀, ọwọ́ kò lọ́mọ ẹ lọ́wọ́ rí o. Èyí tó sọ yóò yé mi rárá.
Ọmọ, kò yé mi náà jàre. Kò yé mi. Bọ̀rẹ́, èmi náà ti vow lọ́kàn mi o. Ọjọ́ tí n bá sanwó orí Wúràọlá, tí n bá débẹ̀, tí mi bá bá ọmọ yẹn ní virgin, màá divorce ẹ̀.
Ẹ bọ̀ ṣó le tó yẹn ṣá?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Èmi ni mo mọ nǹkan tójú mi ń rí. Kí èèyàn kàn kó irinṣẹ́ dání, kó débi tó ti fẹ́ fi irinṣẹ́ ṣiṣẹ́. Kó níṣẹ́ dẹ̀ máa gbéṣẹ́ sà kó má lè lo irinṣẹ́ ẹ̀ dáadáa. Kò ń ṣe nǹkan tó dáa mẹ́, ó mọ mí.
Ọ̀rẹ́, kí ló dé? Bọ́ àwọn ọmọ pọ̀ lọ́wọ́ ẹ̀ náà. Ṣé wọ́n fẹ́ fọ́mọ yìí ni? Ìwọ tó yẹ kí wọ́n pọ̀ lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ. Gbadé, ó ga fún ẹ o.
That's it though, my sister.
Gbadé sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, oh babe. Ah, kí ló tí wọ́n gan ṣe gbà fún? This guy has promised you marriage and to even think that he has engaged you. So what's up with the shakara?
Gbà fún àbí kí ló sọ?
Mm-hmm. Yes.
Wait, oh, wait, wait, wait.
What?
Nífẹ̀ẹ́ mi.
What?
Wait, don't tell me you're not a virgin.
And what's the big deal?
Ha! Nífẹ̀ẹ́ mi, you're not a virgin.
Baby, too late, jare. See, babe, better let this guy do whatever he wants to do and stop stressing me out in this house because. No worry, you could be alright.
Kí ló dé, kí ló ń ṣe báyìí?
Stop, I don't like it. We're outside. Mo nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tí ń ṣe yẹn.
Àwọn nìkan la wà níta ló fẹ́ rí wa.
Àwọn nìkan kọ̀ wà, ẹ̀rọ páyé ti gbé gẹ́ǹsì, àwọn èèyàn lè máa kọjá kó máa, mo fẹ́ wàhálà, mo fẹ́ nǹkan tó máa dùn.
Káà tó wà ti tẹ̀d. Anyway, ṣá.
Ó dàbí ọ̀rọ̀ tó sọ náà ó ní mí díẹ̀. Ẹ jẹ́ kí mi agree, but mo kò pé o mọ̀. Ah, ọmọ olórí báyìí, ọmọ tó pọ́n yìí, àwọn ọmọ tó di tó pọ́n yìí sì máa kọ̀ wọ́n pé ǹjẹ́ kọ́kọ́ fọwọ́ bà náà kí n tọ́ wò kó tó di pé màá tiẹ̀ jẹ́.
Ẹ wo gbàmú kò tó ibà. Ẹni tá dẹ̀ ń gbéyàwó bọ̀ àbá kò ń ga rẹ̀. Ẹ jẹ́ kó dalẹ̀, a ṣeré fún ìwọ̀n báyìí.
Ó dá ẹ lójú tí n bá mú ẹ, màá bá ẹ, màá tiẹ̀, màá rí ẹ, màá mì ẹ, màá mú ẹ.
Ẹ fẹnulẹ̀ iyọ̀ pọ̀, ẹ ká dórí bed náà.
Ẹ ah, ó mọ ẹni tí
Ẹ má gbàgbé sọ́ọ̀nù yín, I swear.
ẹ Orísun bá rí, màá gbàgbé ẹ.
Yeah. Ẹ wo, ẹ jẹ́ máa lọ sí see later.
Ṣáà bá everything moderate. Yay! So o mọ̀ pé 43% ló gbà.
Yes, I know, sir.
Ẹ mọ̀ pé in my course 43% is not a pass mark. You know that?
I did my best, sir.
But your best was not enough. Do you understand?
Yes, I'm sorry, sir.
No, it's not a matter of oh, sorry, you know, oh, lè ṣe better. No, but we need help. Right?
Yes.
You help to one in here. Èmi lè ṣe fine.
Please help me, sir.
Of course, of course. So, mo tẹ̀lé àìbó ṣe rí. Mo like irun ẹ̀ tí irun ẹ̀ ọwọ́ lè wọnú ẹ̀ easily kó máa tọ̀tọ̀rí level. Language ẹ̀ máa ń lò ní ẹ̀ tọ̀tọ̀rí kò ní dictionary meaning, but you know, then mo tẹ̀lé àìbó ṣe ṣaṣọ ẹ̀, you know, ó show everything.
I'm sorry, sir.
No, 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 filẹ̀, filẹ̀, filẹ̀. Filẹ̀ kò sí button bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Just leave it, kó bàjá. Just leave it, it's very fine. Ó wà nice. Jẹ́ sọ fún ẹ, ọmọdé ni ẹ, but tó bá mọ wẹ́wẹ́, wàá bá gbà jẹun.
Kò yé mi, sir.
Ẹ jẹ́ kó yẹ, máa jẹ́ kó yẹ as in physically, máa explain ẹ̀ fún ẹ, you get. Wàá kàn, you know, you behave very well, you be a good girl to me, and I will be a good lecturer to you. Course tó bá fail in the school yẹn, ó ní pé mi ò sí mímọ́. It means that you will pass excellently. You just need to mọ wẹ́wẹ́, and I can show you how, you know.
Okay, okay, sir.
Yeah.
I'll, sir.
Just stand up.
Okay, sir.
Come to this side. Wow.
Okay, sir.
No, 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 it's not a military zone. Súnmọ́ bí kan tó wọ́n náà pọ́n síbi mo láì bó ṣe ṣe ọmọ ọ̀gá rẹ̀ kí ni owó ṣe tí ọwọ́ mi kúrò ó fẹ́ ṣe mí léṣe nìyí.
I'm sorry, sir.
Ah, anyway, bó ṣe wà yẹn, alẹ́ yìí by 8 p.m. Unless o bá fẹ́ pass 8 p.m. wá sí Aládé Hotel room 40. Ṣé wàá ṣe àbọ̀ òní ṣe?
Kò ṣe kò ṣe, kí ló ṣẹlẹ̀?
Kí ló
Ayọ̀, Ayọ̀, sọ ìwọ bàbá ẹ̀ kó bàbá bàbá jẹ́ wọ́n. Bàbá tó máa ń wá kọ̀kọ́ ní bàbá máa pajú mọ́. Ayọ̀, kí ni problem ẹ gangan? Ẹ mo bèrè lọ́wọ́ ẹ, kí ni ìṣòro ẹ? Kí ló fẹ́ pẹ̀lú ọmọ kékeré tó ní ṣó máa ṣe àbí kò ṣe?
kí ló mọ̀ tá a ṣe?
Ẹ́ ìwọ ní ìlànà játijàti ìyá àgbàyà ni ẹ.
Kí ló mọ̀ tá a ṣe?
Kí ló wá pẹ̀lú ọmọ kékeré? Ṣèdúró náà, àti ìpọ́n náà máa ṣe. Wàá lọ sórí tébù wàá gun orí ẹ̀. Ẹ́
Kí ló ń sọ yìí? Ṣé o rò pé
kí ló gbọ́ lẹ́nu mi tó bẹ́ẹ̀? Kí ni mo sọ?
why you so perverted? Why you so dirty minded? Kí à ń sọ̀rọ̀ ọmọ ṣe kíní kan, o dẹ̀ ti sọ one touch pé table, table for what? Kí ni túmọ̀ ẹ̀? Kí ló máa ṣe ronú bí? I don't understand. You're so feeble minded, feeble minded like a plate. Omi akọ̀dà sákò lọ ṣọ́, I don't like it.
Ayọ̀, amúmọ́ bẹ́ẹ̀ sọ tọrọ wá dẹ̀ kí òyìnbó mẹ́lẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ yẹn bí èèyàn pàtàkì. Kí ló ṣí ẹ̀ gan? Dúró náà, ṣe nǹkan tí ò yẹ ni pé ṣé o mọ̀ pé gbogbo àwọn ọmọ kéékèèké tó ń bá ṣe gbogbo rubbish tó ń ṣe yìí, tó bá yá ọkọ̀ máa gbó dànù lójijì ni. Ọkọ̀ máa gbó wá kọ́ rẹ̀ dànù bí ẹ̀fọ́ tó domi gbóná sí ni. Ohun tí sáré là ń bẹ́ẹ̀ sọ. Tí wọ́n bá ní wọ́n bá gbé ọ̀rọ̀ ní fúnra rẹ̀, ó ní kó wá pa fún ẹ̀ mọ́. Kí ni problem ẹ̀ gan?
Ó ti yé mi. So mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀, kí ló wá ṣe ní ọ́fíìsì mi gbogbo?
Ẹ mo wá kí ẹ nì. Mo ní ayọ̀ mi o, tèmi nìkan o, kí wá kí wà láfẹ̀ẹ́, kí n dẹ̀ sọ fún ẹ pé wò ó. Inú ọ́fíìsì náà bá ti ń sọ̀rọ̀ ajé tó ti ń pa owó wálé, tó ń pa owó wọlé, tó fi ń jẹun, èmi ò kí ń ṣèrànú bẹ́ẹ̀ o. Wọn bá bìrì sùn bẹ́ẹ̀ o. Ayọ̀ ọlọ́gbọ́n yẹn o, torí kò tó ọkọ tó máa ṣe.
Mo ti gbọ́.
Ayọ̀,
Basic things of life.
èmi ló fi ń kàwé.
Bí anything tó bá kọ́ yàn kí wọ́n máa dá sí. Philosophy.
Ayọ̀,
Kí ni?
èmi sọ̀rọ̀ fi mí kàwé àbí?
Mo ti gbọ́ tó tán. Mo ti gbọ́.
Tó kì í bọ́ ta.
Mi sọ bẹ́ẹ̀ ṣé mo ní.
Iná náà ti bọ́ ta, ètò rẹ̀ tí mo sọ ti tó, o ti gbọ́ kí n kóra mi bọ́ ta.
You Say, èmi kọ́ mo sọ.
Ó ti yé mi. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí tọmọlúwàbí tiẹ̀ ní ẹni. Ó wà lára ẹ̀. Ọmọ àwọn kékèké kan sọ ẹ́ dàkìtàn kọ́ máa dalẹ̀ lé sí ẹ lára kó rògbò yóò jẹ ayé tó bá máa fi ṣe díẹ̀ sí títí wàá bá gbó, wàá gbó pátápátá, ṣe bí irùngbẹ́ ló ṣì funfun, wàá gbó pátápátá tẹ́ pé ó tiẹ̀ ti piss me off.
You see, tí o bá fẹ́ sọ̀rọ̀, tí o bá ní point, tí o lè drive it home, ó mi pé kò ní base yẹn. There's no basis for what she's saying. There's nothing. She's just talking like a nincompoop. Ìmọ̀ mi rọ fẹ́ràn ọ̀gbẹ́ ẹ̀ jẹ́ pé kò lè wà on the same plane pẹ̀lú mi. Mi whole academic person tí mo kàwé máa lọ fẹ́ nincompoop ní tweet no score. It's very very bad. Ẹ ètò tẹ̀ dùn mí jù ni pé ọmọ yẹn ń sìn apọ́nbépo rẹ tó dàbí tomato kí n la, ó dẹ̀ yẹ kí n lọ lose ẹ̀. Ìrẹ́ màá ṣì mọ̀, máa mú bóyá ṣí kíní ẹ̀ lẹ̀ ẹbí kí n máa mú kò sí wàhálà.
Hey, babe. Babe, what's wrong? What is wrong? What is wrong with you? Oh, Jesus. No, please, please. Please talk to me, please. What's wrong with you? I'm finished. Oh, how? God forbid. God forbid. What are you saying? Can you talk to me already? Please. Your friend cannot graduate. God forbid. Ah, where did you get that from? How? Yes. 43 ni mo ti gbà nínú course Mr. Yobami. Yeah. Oh, jeez. Ah, Wura, not again. Wura, not again. I thought I told you. I told you to study hard for this course. I told you how wicked this man is. Everything most of what he did to my godmother. I actually wanted to do the same to me. I told you everything. Wura, why? I did my best. I tried. Ṣé because mo lè ṣe ni mo ṣe I did my best. Wura, you know this course is one of your majors. How? Hey. Ah! Yeah, no, okay, we are. Wait, come here. Come here. Calm down. Yeah, calm down. I'm going to try to talk to him. You get? Just you can do that. I'm going to try my best. I'll try and talk to him, yeah. You talk to him for me. Thank you. Thank you.
Nínú ìbẹ̀rẹ̀ fún pé kí ni kì í ṣe kí ni.
Ìjọ sá, ìràn wọ́n lọ́wọ́ torí Ọlọ́run.
Ó tẹ̀ tí understand ẹ̀, o understand ẹ̀ rárá, ṣe fẹ́ kí n ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sá.
Ok, ìjókòó dídé. Dídé. Bí wọ́n náà ṣe ń lọ, wọ́n wù ẹ́. Wù ẹ́ lọ́mọbìnrin bó ṣe rí. O fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, wọ́n wá fẹ́ ràn mí lọ́wọ́. Kó lọ yẹ kó máa pè Linda. Wọ́n fẹ́ àwọn Linda máa ń ṣe báyìí. Bí sèbé, wòye pọ́n. Bí wọ́n á wọ bí dáadáa.
Oh, sir.
Ó wà láì pé omi wà ní owó ẹ̀tì mi. Ìjà èyí owó tó tiẹ̀ tó sára ló bó ṣe rí, owó ẹ̀kẹ́ bó ṣe rọ̀.
Sir.
Ó ṣe máa rọ̀ délẹ̀ nìyẹn o. Àwọn ọmọ kò bá mi ṣe rí owó ẹ̀dá òní bí yé nísòro nísòro nísòro.
Sir.
Ah, ìyá ọdún
Stop it. Sorry, stop. I can't do this, please.
Èmi stop it. Ah, you ready? You ready àti ṣe? Wọ́n wà mí. Tó bá ready, I'll play again. Where you down face me. Láìkì kan tí o bá ní ṣe kí o má bẹ̀rẹ̀ rárá. Ṣá.
How did it go? Babe, talk to me now, please. How did it go? Babe, talk to me, please.
No luck, babe.
Ah,
I'm sorry.
Mo gbé. Ah, padà get me. Tèmi ti bá mi.
Babe, just calm down. I'll do it.
You do what? No, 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 no.
I'll just do it.
No, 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 no.
See, you know, èmi ti mọkùnrin. You're still a virgin. And tí G or tí bá fi this virgin and saying you're going to lose Gbade, or you probably have extra year. And definitely, which of all this can you afford? Wúrọ̀lá, obviously, none. So, let me just do it.
Ah,
I will just take this as a sacrifice for you.
you do it for me. Ah, sorry, thank you so much.
I got you, babe. Okay.
Thank you. Thank you.
Wábí, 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 nífẹ̀ẹ́ mi, wábí, wábí. Nífẹ̀ẹ́ mi. Kí ló fa bíbí? Kí ló tó ń bì? Kí ló ṣe ẹ́?
Ìwọ òtútù kò mú mi ní mú tí mo don't even know.
Òtútù. Òtútù báwo? Pẹ̀lú ọkọ mi. Ẹ́ ara kan tí máa ń sọ fún ẹnìyẹn, má máa mọ omi tútù jù. Ẹ́ wọ́n máa mọ omi tútù máa wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ẹ́ ó yá máa nìṣó sókè. Máa lọ pé nọ́ọ̀sì kó wá bá mi treat ẹ. Ó lè jẹ́ malaria ni. I'm sure it's malaria. Nífẹ̀ẹ́ mi.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Irú kí ló sọ yìí now? At your age, eh? Ní level tó wáyé uptown yẹn náà, wà ló lóyún oyún. Akíra ṣe tó tó yẹ tó wá doyún.
I won't understand gbogbo nǹkan tẹ́yìn sọ. Like, I don't understand. Ṣé ìgbà tẹ́yìn ṣe tẹ́ ìlú condom àbí tẹ́ ìlú protection, you don't know what you were doing, àbí?
That's not the point o. That is not the point. Mo mọ̀ pé mo lò ó without anything. But the major thing ni pé kò yẹ kí ìwọ lóyún at this age and time.
Gbogbo ọ̀rọ̀ tẹ́yìn sọ, they kan lọ back and forth. This is not why I'm here. What am I going to do to this? That's why I'm here.
Èmi ò mọ, I cannot say ogun wa ń sìn. It's a crossroad. The rope is so dangling and we're just standing on it. Kò yé mi. Kò yé mi o. Anyway. Nǹkan tí mi rò ní ṣáà pé bóyá kí n gbé ẹ lọ sọ́dọ̀ Kúnlé ọ̀rẹ́ mi kó bẹ́ẹ̀ yọ ọ́ kí n fún ẹ lówó.
See, let's just do what we have to do. Like, anything. I just want to get this out. Anything. Tẹ́ bá fẹ́ ṣe, let's just do it. Mi ò fẹ́ nǹkan tó wà nínú mi. I want it out. So I don't know anything, please.
We're on the same page now. It's just the process. Àwọn amúkan méjì ní kò sí wàhálà. Tó kí wọ́n dé tó ṣe o ti ní malaria pẹ̀lú ẹni tó ń gbọ́n máa.
So báwo wà ní báyìí? Ṣé òògùn yẹn ṣe dáadáa?
Mi ò tí ì rí nǹkan kan jàre. Kàn jẹ́ kí inú máa rún mi ni, I don't know.
Hey, ṣé mi ò tí kò bá ẹ báyìí nífẹ̀ẹ́ mi? Mo ti fi tèmi kó bá ẹ.
Wo, see, please, please, stop it. Don't even start. Má jẹ́ kí inú bí mi, please. Ah, dé pẹ̀lú títí ẹ nìyẹn.
See, nífẹ̀ẹ́ mi, I was wondering what that drug might be doing to your system right now. Ògùn tí náà sọ pé ó lè ṣẹ̀wọ̀n ní oṣù 5. You are 2 months, your pregnancy is not even up to 2 months. How come it's taking this long? Wo ẹ̀rù ń bà mí o.
Mo dáwọ̀! Mo dáwọ̀, mo dáwọ̀, mo dáwọ̀, mo ti pa mí o! Mo ti pa mí o, Ọlọ́run gbà mí o! Nígbà tí mo
Nífẹ̀ẹ́ mi. Àtìgbà tí mo bá yóò jẹ́, mo ti fẹ́ burúkú mi kó bá ẹ. Stop blaming yourself. It's not your fault after all. It was my choice. But the doctor said your chance of having a child is very slim. But doctor is not God. God is merciful. Baby girl, look at me. Look at me, say, I love you so much. We are besties for life. I promise to always stand by you. I will always be beside you. I will never leave you.
Wúrọ̀lá, ṣọ́kọ ẹ nìyẹn ni. Wúrà, ọkọ ẹ ni. Oh my God.
Má bínú. Ẹ ṣé wọ́n jẹ́ bíbí fati? Kí ni? Ṣùtì
Nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́ mi.
O ti gbé mi lọ sí ẹ̀wọ̀n ní mo wà bí mo sọ. Wá gbé, wá gbé, wá gbé wọ́n lọ bá mi dúró yáyá.
Nífẹ̀ẹ́, kí ló ṣe yìí?
Pẹ̀lẹ́. Orí ló tún fi ń dá mi lóhùn báyẹn, orí orí. Ẹ̀yin nífẹ̀ẹ́ mi kò dá náà. Látijọ́ mo ní mo sọ́ọ̀rì gan well, iṣẹ́ ìṣúná ni máa pè é, but you know it's not entirely so. Tiẹ̀ náà ni mò ń ṣe ìjọba wúrà náà torí tiẹ̀ náà ni o. Kì í ṣe pé a kò deliberately kò fẹ́ ṣe irúṣekúṣe bẹ́ẹ̀. Mo lè ti ń bẹ̀, mo ní kó jọ kó má bínú. Èmi pẹ̀lú ẹ̀sìn láti bíjọ́ 3 gan sí bá a kàn ń gbé bí flatmate ní àgọ́ wa kó wa kó já. Ìwé mi ò àwọn ogun Third Mainland Bridge ń sìn tí màá kú sódò. Àwọn tó máa tún bẹ́ẹ̀ tó dá mi lóhùn.
Dá, mo ti gbọ́, mo ti dáríjì ẹ́.
Má bá mi ṣeré jọ, serious now.
Mo ti gbọ́, mo ti dáríjì ẹ́ sẹ́.
Ó ti tán náà.
Yes, forgive you.
Ẹ kí tó believe ẹ, ṣé mo lè sùn sẹ́gbẹ̀ẹ́?
Yeah.
Ṣé má bínú. Má bínú sí mi.
Ọ̀rọ̀ kan wà tí mo ti ń fi pamọ́ fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I think it's the right time to tell you.
Jọ, kí tún ní báyìí?
I think it's the right time to tell you.
Ṣó fẹ́ divorce mi ni? Mo wà lọ́sọ̀ pé o ti dáríjì mi.
Ẹ̀rù ń bà ẹ́ ni.
I'm afraid o, because I know I have sinned.
Má jẹ́ kí ẹ̀rù bà ẹ́, mo ti dáríjì ẹ́. Nígbà tí mo faint nílé àwọn wúrà lọ́jọ́ yẹn. So ìgbà tí wọ́n gbé mi lọ hospital tí mo wá lajú ni dókítà yẹn wá ń sọ fún mi pé mo ti ní oyún oṣù 3.
Jọ, o kò lè rewind díẹ̀. O lè rewind láti bí doctor sọ fún ẹ pé.
Ṣé o gbọ́ mi ni?
Ẹ sọ.
Dókítà ní mo ti lóyún oṣù 3. I'm 12 weeks pregnant.
I'm sorry.
It's okay.
Thank you. Thank you.
It's okay.
Oh, I'm so sorry.
It's okay.